Ọmọdé màmá sọ̀rọ̀ rárá. Ọ̀rọ̀ kan lọ nígboro. Àdìsá mọ́ sọ̀rọ̀ kankan. Bàbá Dámilọ́lá fi gbígbọ́ sáláì gbọ́ ọmọ òwò níran gbòógì àjọmọ́ gbó. Ọ̀rọ̀ kan lọ nígboro. Mọ́jà sọ́lá mọ́ sọ̀rọ̀ kankan. Ọ̀dọ́ pẹ̀lẹ́dùn bá olórí ọ̀ ẹni kí ló dùn mú sí.
Kárẹ́lẹ́rè gbèlè kẹ̀tẹ́ tí ń bára rẹ̀ ṣàánú wọlé ògùnpọ̀ ní yọmọdé lára.
Dùnú. Kò má pẹ́ wọ́nù.
Fènìsẹ́po ń wò fènìsẹ́po ní bára rẹ̀ ṣàánú ọmọ gbọ́ ọmọ gbọ́ ọmọ gbọ̀ngbọ̀ tí ń yọ kìtì lẹ́yìn ooru.
Ẹ lọ sí. Adáká ìdẹ́gẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe.
Àkànbí èjèèjì mo gbè wọn ọ̀gbẹ́ni kankan adáfá fún alára tí ń ṣeré méjì lóòjọ́ rẹ̀kúrẹ̀kú oko.
Ẹrù báwí làákàyè kankan kò lẹ̀ fẹ́ jẹ́ àṣẹ gan.
Àkànbí mo dé pẹ́rẹ́ bí ewé ìyeyè ẹ̀fún kan kì í mọ́jọ́ èdì kan ò gbọ́dọ̀ ní bàrà.
Ìlà bá ti kọjá pé ìpéjú bẹ́ẹ̀ni tó di ọ̀pá kó sí kòtò wọ́n tó sì gbà dandan ni.
Adé orí báyìí ni wọ́n fi mọba èjìgbàrà lẹ̀kẹ́ ń ta wọ́n ti jòyè. Ẹ̀rọ àkókò ni wọ́n ní ká gbẹ́dọ̀ ẹ̀rọ aláǹtakùn ló ní káràn òun.
Ẹ̀jẹ̀ ògbó ni.
Mo ṣèbé lẹ́dùnmọ́rì ọba rí ká tó rí ọba mọ̀ ká tó mọ̀.
Bàbá bàbá wọn ni.
Ọba tí ò ní gbà kankan tó jọ pẹ́ lọ àríro àlá alálẹ̀dẹ̀ ọ̀run gbíngbín ní kú ọlá gbègbè ní kú ọlà. Ọba tí fọlá mi tí fọlá ya gí oko kò láfiwé kò láfijọ́.
Ọ̀rọ̀
Ẹ̀rọ pẹ̀sẹ̀ ọ̀là mọ́rímọ́rí ayé mọ́rímọ́rí òde ọ̀run oníkìní ògùn ọba múnimúni túdètúdè àgbà.
Alẹ́ ní tó mẹ́rin.
Ògúndípẹ̀ Ibrahim mo kí yín.
Gèrè ọ̀run lọ́la.
Olúyọ̀lé Ìbàdàn láti ìlú Germany mo kẹ́yìn náà.
Ọ̀run nìkan yóò ṣe ìdájọ́ ògbó ní kálukú ṣe.
Orí ẹkú ọjọ́ 7 ẹkú ọjọ́ 3.
Gbogbo táwọn máa ṣe láyé ní àpàdà wá.
Orí wọn bá ti láǹfààní kí n ti ṣètò yìí.
Kí ló dé?
Àmọ́ òdòdó ṣògùn ara ògùn ò lé.
Táwọn fi ní kọ́lájò.
Wọ́n fẹ́ ṣe bàbá bí ibà díẹ̀. Àmọ́ àwọn èèyàn ń pè mí.
Fún ìyá ọ̀rọ̀ pa.
Ẹni tí mo lè dá lóhùn mo dá lóhùn, ẹni tí mi ò lè bá sọ̀rọ̀ mò ń kọ̀ tiẹ̀.
Ẹ̀sìn ni àgbẹ̀dá wọn.
Ọ̀gbà mo wá rí pé arámọ̀kun díẹ̀ ni mo fẹ́ láǹfààní kí n ṣàlàyé àwọn nǹkan tí mo mọ̀ ńbẹ̀.
Ìkìlọ̀ lèyí. Àtàtọ̀rọ̀ ni kì í ṣe fún.
Orí nípa ọ̀rọ̀ Saheed ọmọ Bọ̀tá.
Ṣé wọ́n dá sára wọn ṣe ìgbẹ́ yín níbẹ̀?
Saheed ọmọ Bọ̀tá lára àwọn ọmọ ẹ̀yìn olóyè Sunday Igboho tó gbà fún olóyè Sunday Igboho ni. Pé wọ́n kọ́kọ́ rí ẹni tí ń jẹ́ Saheed ọmọ Bọ̀tá, ilé olóyè Sunday Igboho ni mo ti rí i rí.
Ẹni kẹ́lẹ́gbẹ́ mẹ́gbẹ́ ẹ lọ sí.
Àmọ́ múgi kan dání báyìí, àmọ́ kó ká sọ́wọ́ tí ọ̀pọ̀ báyìí, ó dárun sí báyìí, ó dárun gbọ̀n sí. Àmọ́ èmi jẹ́dá kan tó yẹ pé bí mo bá ti dóló ilé olóyè Májàsọ́lá, èmi ò wọnú ilé lọ ni, èmi èyí láǹfààní kí n bá wọn jókòó táwọn àlejò wọn. Mi è sì láǹfààní kí n fẹ́ get closer wípé ṣé tiẹ̀ ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ agitators wọ́n sọ fún wọn pé àwọn ò ní nọ́mbà mi torí I don't mingle, I don't associate. Mi è mọ̀ ìyá ọ̀ṣọ́jọ̀ṣọ́ lọ. Omíyalé ló tún súnmọ́ mi. So I don't get closer to much people. Ẹni tó tún súnmọ́ mi nínú àwọn agitators ní Lady K. Látàrí wípé ó gbélé olóyè Májàsọ́lá nígbà tí ó wálé. Lẹ́yìn yẹn, agitators kankan àláǹfààní ká súnmọ́ra rárá ní ìbá ẹnì kankan ṣe. Àmọ́ Saheed, Yorùbá mọ́ ní èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní pèyèkẹ́ni tí bá dání. Ọ̀gbọ́n, èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní pèyèkẹ́ni tí bá dání.
Ìwọ la báwọn rò máa máa jẹ̀bi.
Ọ̀pọ̀lọpọ̀ wọ́n gbọ́ kúkú òjò, wọ́n dami agbádá nù. A lot of people fall in love because of what they hear.
Bàbá nílé o.
Ọ̀pọ̀lọpọ̀ látàrí ẹnu dúdùn wọn, ọ̀pọ̀lọpọ̀ wọ́n kúrò ló lẹ́yìn olóyè Sunday Igboho, wọ́n tẹ̀lé Onítìrí.
Àdìsá dé.
Ọ̀pọ̀lọpọ̀ lábẹ́ bẹ́ẹ̀ náà, olè, ojú kòkòrò, Orí má yáyọ ọkàn, ó lè ó kó bọ́pọ̀lọpọ̀. Nítorí àwọn òmìnira àwọn Onítìrí, wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ àwọn agitators yìí lówó. Ó lè ojú kòkòrò wọ̀n bílíkì wọ̀ bíà. Gbogbo ẹ̀dá tí ò bá ti láǹfààní kó kápọ̀ kan dùn ààrẹ, ó lè orí ikú kíkú ni irú wọn máa ń kú. Ẹ̀kọ́ pọ̀ níbi ọ̀rọ̀ yìí.
Ìwọ lórí ilé.
Bọ́ ọ bá mu gàrí, dákun yáyọ ọkàn pẹ̀lú gàrí tó o bá mu.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ irú owó.
Orí mo fẹ́ jẹ níyì, mo fẹ́ jẹ lọ́hùn ló kó bẹ́ẹ̀ lòmí.
Ní ọba dára rẹ̀ lójú kó yọjú.
A rí nínú ẹni tó kò lẹ́yìn olóyè Mọ́jàsọ́lá, ó dọ́dọ̀ Onítìrí, ó rí wípé á irọ́ ni wọ́n tà fóun, ó yà lóun ò ṣe Yorùbá Nation mọ́. Ó lè ló lọ́pọ̀lọpọ̀ dọ́dọ̀ Onítìrí.
Akíkanjú òun ọ̀rọ̀ ẹ̀gàn.
Tá a bá sọ nípa àwọn agitators, brother mi Sunday Ọlábìyí Àgbòrò, ẹkú jọ́ 2, ẹkú jọ́ 3, ẹ má bínú, òjòjò ṣògùn ni ara ògùn ò lé ẹ ọfẹ ṣe mí bíi ibà lọ́ọ́ fẹ́ fà á, ó ti fẹ́ tó bí ọ̀sẹ̀ kan ní ìsìn, àmọ́ àdúpẹ́ o, àdúpẹ́ kẹ́ òkun. Orí ó lè wọ̀nbílíkì wọ̀bìà, ojú kòkòrò ló láǹfààní ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ kí wọ́n deviate. Ó wá ní ìsọ̀rí ìsọ̀rí, àǹtí mi Yétúndé Onífádé, mo kí yín. Ìsọ̀rí ìsọ̀rí ni gbogbo àwọn tí wọ́n láǹfààní tí wọ́n wá sídìí ìjìjàgbara. Àwọn kan wá látàrí wípé á ìyà tí ń jẹ̀ràn Yorùbá, bó ni ó ṣe dópin. Àwọn kan wá bẹ́ẹ̀, wọ́n wá fi ẹ̀mí wọn jìn. Ó wá láwọn kan wà, wọ́n wá láti wá lóókọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n lóókọ tán, wọ́n deviate kúrò bí Yorùbá Nation nígbà tí wọ́n ti ní followers. Wọ́n ṣe Yorùbá Nation mọ́. Irú wọn lẹ́ẹ̀mọ́ rí tí wọ́n mọ̀ ṣe justice for Mohbad. Irú wọn ni wọ́n mọ̀ rí tí wọ́n di fracas látàrí wípé wọ́n wá kó followers, wọ́n wá lórúkọ, wọ́n deviate láti bẹ̀. Àwọn kan wà, olè ni wọ́n bá wá bẹ̀. Bó wọ́n ṣe monetize page wọn, bó wọ́n ṣe monetize YouTube wọn, irú wọn ni wàá rí wọ́n post ọ̀rọ̀ Onítìrí lónìí, wọ́n post ọ̀rọ̀ Sunday Igboho lọ́la. Wọ́n bílíkì wọ̀ bíà. Àwọn yẹn náà, bọ́ ọ bá fẹ́ rí gbogbo update pa Yorùbá Nation, orí péèjì wọn ló ti rí. Àwọn yẹn ò wá bá yín ṣe Yorùbá Nation, wọ́n wá tajà ni. Àwọn náà wà bẹ́ẹ̀. Ọ wá láwọn sọ̀rí kan wà, a lè pè wọ́n ní spy. Wọn wá ṣe Yorùbá Nation, àmọ́ wọ́n láǹfààní láti wá spy, láti wá wò pé kí ni Sunday Igboho àti bàbá Akíntóyè àtàwọn tí wọ́n ń pera wọn l'agitators ń ṣe gan. Àwọn yẹn náà wà ń bẹ̀. Àwọn yẹn lọ́pọ̀lọpọ̀ náà, àwọn agitators wá kójọ làwọn náà láwọn WhatsApp group. Mi ò dá WhatsApp group kankan lẹ̀ nítorí mo ti mọ̀ yí pé àtọ̀tá, àtọ̀rẹ́, àtolóríire, àtolórí burúkú, àti wèrè àti dìdìrìn lẹ́jọ́ kóra yín papọ̀ síbẹ̀. Ló mọ̀ ní tẹ́lẹ̀ ọmọ ní ẹ WhatsApp group mi, WhatsApp group mi. Mo wá wò kí ló ń dá WhatsApp group lẹ̀ fún gan-an. Àmọ́ bọ́bá tó àsìkò àti ṣu fùrùhálà, àwọn ọ̀sọ̀rí àkọ́kọ́ làwọn ọ̀sọ̀rí tí wọ́n wòye pé ìyà ń jà àwọn ọ̀ràn bàbá wa, wọ́n pọ̀ bẹ́ẹ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n pọ̀ bẹ́ẹ̀ lókè òkun. Tẹ́lómi ti láǹfààní nítorí Yorùbá Nation, ó ti ṣi owó ná, ó ti sẹ́ndì owó sáditétọ́sì míì, ó ti ṣi owó ná, ó ti ta dúkìá, ta lé, ta gbogbo nǹkan lórí pé bóò láṣẹ jàjàgbara yìí, tí ó sì láǹfààní kó hesitate pé bóò la ṣe fẹ́ débẹ̀. Àwọn yìí gan la lè pè lọ́mọ ọkọ Yorùbá tí wọ́n wò pé gbogbo ohun táwọn bàbá Bánjí Akíntóyè àtolóyè Sunday Igboho bá ní báyìí ní ká ṣe ṣe, ibẹ̀ là ń lọ. Àwọn ni wọ́n print vest, ni wọ́n ń ṣe flyers, ni wọ́n ná owó, ni wọ́n nára. Àwọn sọ̀rí kejì, àwọn wá láti wá ló kọ. Gbogbo àwa tá a wá ṣe agitators, ọ̀pọ̀lọpọ̀ ti délàjì ọ̀nà, wọ́n ti drop. Wọ́n drop látàrí wípé orúkọ tí wọ́n fẹ́ ni wọ́n ti ní followers lórí Facebook, lórí YouTube. Àwọn followers tí wọ́n ti wá nìyí, ó ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ drop láti wípé ohun tí mo fẹ́ ní mo ti ní. Orí ológbò mi tó súnlẹ̀ bí ọ̀lẹ, ọgbọ́n inú ẹ̀ pépèjì. Bí mo bá dákẹ́ jẹ́jẹ́, tí mo bá ṣe bí ẹni tí ò rí, kìí ṣe pọ́rọ̀ tí mo fẹ́ sọ ni ò sí. Àmọ́ bí ọ̀bá tásìkò àti ṣùfùrù nílà, àwọn yìí wọ́n láǹfààní, wọ́n wá láti wá mékì orúkọ. Tó o bá ń wò wọ́n nísìnyí, ó rí irú wọn, wọ́n ti lè gbé justice for Mohbad. Irú wọn, wọ́n ti lè tẹ̀lé olóṣèlú. Irú wọn, wọ́n lè ti láwọn ti drop Yorùbá Nation. Àmọ́ péèjì tí wọ́n fi bẹ̀rẹ̀ Yorùbá Nation, wọ́n drop ẹ̀. Ọmọ Táyọ̀ mú kẹ́yìn náà sà, ẹ ṣé o, àmì àṣẹ. Àwọn kan wá rèé, owó ni wọ́n wá wá síbẹ̀. Irú wọn, bí wọ́n bá ṣe ń gbé ọ̀rọ̀ Onítìrí ni wọ́n máa gbé ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation ló máa bá lórí péèjì wọn. Kódà o ò lè sọ pé ní báyìí ni wọ́n tẹ̀lé, o ò lè sọ pé àwọn wá wá bẹ̀ láti cash out. Owó ni wọ́n wá make látòrí YouTube àtòrí Facebook, wọ́n monetize gbogbo ẹ̀. Ó wá ní àwọn kan wá wà, àwọn náà join látara ìfẹ́ tí wọ́n ní sí olóyè Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè. Ó ríru èmi yìí, ẹjọ́ ọmọ ìyá, ìfẹ́ olóyè Sunday Igboho àtìfẹ́ Yorùbá nírúwa yìí fi ń ṣe. Níjọ́ tí Igboho bá ti ní ṣínà já fi Yorùbá Nation lẹ̀, mo fọlọ́run búra, kò ní tó 5 minutes, màá denounce ẹ̀, because I've never seek for any help for any Yoruba Nation agitators. I don't mingle, I don't associate. I stand on my feet. That is why nobody could pull me that Shina Akanbi, Mr. Wisdom, has hereby pronounced to collect penny from anyone. No, I did not. And I've never created any WhatsApp group to exhaust people. No, I didn't. I did not. Because tí Ọlọ́run bá rí ọ, jẹ́ kéèyàn náà jẹ́rìí ẹ̀. Àwọn kan náà wá wá, wọ́n ẹ̀ ṣe Yorùbá Nation. Wọ́n wá as a spy. Olóṣèlú rán wọn wá, àwọn ọ̀tá olóyè Sunday Igboho rán wọn wá wípé ẹ lọ sáwọn WhatsApp group táwọn agitators yìí ń dálẹ̀, ẹ lọ máa gbọ́ nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀, ẹ lọ máa fimú fílẹ̀. Òun ni òye ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe agitators, kílẹ̀ ń dá WhatsApp group lẹ̀ fún. Àwọn tẹ́ ẹ bá jọ ní ọ̀rọ̀ ló yẹ kẹ́ ẹ jọ wà. Ọ̀pọ̀lọpọ̀ yín, kí lẹ̀ ń ṣe tẹ́lẹ̀ kí Yorùbá Nation tó dé? WhatsApp group wo, initiative wo lẹ fi gbé WhatsApp group yín kalẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ kó síbẹ̀, ṣẹ́nu yín konú? Èèyàn mélòó ló mọ̀ jíndòjíndò? Ọ̀pọ̀lọpọ̀ nú yín ẹlẹ́yàn 200 lórí WhatsApp group. Kí ni tẹ́ ẹ jọ ń sọ? Kí ni tẹ́ ẹ jọ? Kí ni tẹ́? Àmọ́ látàrí olè tọ́pọ̀lọpọ̀ fẹ́ jà, wọ́n dá WhatsApp group lẹ̀. Ẹja dáwó lórí WhatsApp group wa o, ẹja ṣe kinní kan lórí WhatsApp group wa o. Mélòó nú àwọn agitators ló lè sọ̀rọ̀ bí mo yẹ ń sọ̀rọ̀ yìí pé òun ò ní WhatsApp group?
Ohun tọ́pọ̀lọpọ̀ fi kó bá rìn àjò yìí, ó pọ̀ ju oore tí wọ́n ṣe síbẹ̀ lọ. Látàrí wípé a fẹ́ ní WhatsApp group láti fi ṣe kíni. Bọ́ ọ bá ní information tó fẹ́ pass fún mi, send ẹ̀ sí mi directly. Àwọn tó yẹ kó ní WhatsApp group kò ju àwọn tí wọ́n ń gbójú síta lọ tí wọ́n ń sọ̀rọ̀. If you have any genuine information you want to pass to each others. Èmi ò mọ bí tẹ́ ẹ ti ń kó gbogbo aráàlú sórí WhatsApp group. Olóṣèlú èèkó gbogbo aráàlú sórí WhatsApp group. Àwọn tí wọ́n jọ fẹ́ pínwó lóru ni wọ́n ń kóra wọn sórí WhatsApp group wípé ẹjẹ́ wá ṣe campus meeting. What meeting are you doing? Gbogbo àwọn tẹ́ wá jọ wà lórí Facebook, ẹ pè wọ́n ní fan, ẹ wá ń dá WhatsApp group kalẹ̀. Orí àtẹnujẹ ló kó bá ohun tí wọ́n ń pè Yorùbá Nation àtojú kòkòrò. Gbogbo ẹ̀dá tí ò bá ti níra rẹ̀ kó tó má bá olòṣì dòwò pọ̀. Gbogbo ẹni tó bá rí pé ayé rẹ̀ ti gbé pẹ́ẹ́lí, ó ti rí millions, dákun má fi thousands lọ, nítorí yóò jọ lójú. Nǹkan bí tí ní jolùṣẹ́ lójú, nǹkan bí tí lọ́pọ̀lọpọ̀ wọn fi deviate. Ohun kínkínní ló jolùṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn lójú ni wọ́n fi bà Yorùbá Nation jẹ́. Àwọn onítìrí kọ́kọ́ strategize wípé kí la lè ṣe fáwọn agitators yìí láti fi entice wọn. Wọ́n entice wọn pẹ̀lú tí wọ́n ń pè ní owó. At least ó dà pé wọ́n fún wọn ní bóyá 200,000 láti fi ra data nígbà yẹn. Ó rí gbogbo ẹni tó bá ti wá jẹ dòdò kò ní lè sòdodo. Àkọ́kọ́, gbogbo irú ọ̀fà yẹn wọn lè gbé wá sọ́dọ̀ mi, nítorí wọ́n ti sọ fún yín wípé bẹ́ẹ̀ bá gbé dọ́dọ̀ rẹ̀ kò ní gbà. Ẹ̀ẹ̀kejì, àbúrò Ìgbòho ni bẹ́ẹ̀ bá gbé dọ́dọ̀ rẹ̀ àṣírí ó tú, wọn lè gbé gbogbo àwọn ọ̀fà yẹn kò lè dọ́dọ̀ mi, because they know I'm principled and I will never take any trash. Ó wá ní gbogbo àwọn Saheed yìí, Saheed ọmọ bọ̀tá yìí, ara àwọn ọmọ ẹ̀yìn olóyè Sunday Igboho ni. Àmọ́ gbogbo ẹ̀dá tí ò bá ti ní ayọ̀ ọkàn, gbogbo ẹ̀dá tó bá ti fẹ́ jẹun tọ́gà rẹ̀ ń jẹ, tó dúró dásìkò tiẹ̀, ìṣubú ní ọ̀padà ṣubú. Àwọn kan fún Ìgbòho lówó, ó yẹ kí Ìgbòho fún wa lówó. Orí gbogbo tábà jẹ òní ṣàkọjẹnu èèyàn láyé. À ń jọrìn a ò mórí olówó, à ń jọrìn a ò mẹ́sì olòṣì. Ọba onípín ní sọ̀pín onípín dèpín, ọba ńlá ní mọ́ ń so lórí ibùdó lórí ire. Ta lèèyàn tó yanrí olórí kó wá wí, ta lèèyàn tó yanrí yanjú tí ò wúlò? Ọlọ́run ní mọ́ ńlá ni èèyàn kọ́. Gbogbo eré tọ́pọ̀lọpọ̀ yín wá sá lọ sọ́dọ̀ onítìríṣẹ́ ti wá là. Ṣé ẹ ti là? Ẹni a bá kó 10 million fún, bálùbáríkà ò bá síbẹ̀, eṣinṣin ní yọwọ́ mí nì kò lè la. Ọlọ́run ní máa ń la ní èèyàn kọ́, nítorí orí ní dání, ẹnìkan kì í dá orí, aṣẹ̀dá ní dání, ẹnìkan kì í ṣàṣẹ̀dá. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n gbọ́ kúkú odò, wọ́n dami agbádá nù. Orí ọ̀pọ̀lọpọ̀ sáré ju kádàrá lọ. Jẹ́ kémi náà sáré là, jẹ́ ń tẹ̀lé bí, jẹ́ ń tẹ̀lé ọ̀hún. Gbogbo ẹ̀dá tí bá ti ń sáré àsájù, ikú kíkú ní ọ̀padà kú. Overtake is allowed in the journey of life, but don't overspeed, because overspeed kills. Èyìnbó ló sọ bẹ́ẹ̀. Ó ní a lè jura wa lọ níbi eré ìje èèyàn láyé. Àmọ́ má sáré àsápajúdé, bọ́ bá sáré àsápajúdé ó kù kíkíkù.
Ẹnu ìgbà tí Saheed tó bẹ̀rẹ̀ sí ní dalẹ̀ olóyè Sunday Igboho, ṣe mọ̀ yìí pé ọlọ́pàá gbé? Nígbà tí ọlọ́pàá gbé, èmi ni mo pe olóyè Sunday Igboho yìí pé bẹ́ẹ̀ ni ó ti kú lóòótọ́. Èmi mo pe olóyè Sunday Igboho wípé ẹgbẹ́ ọmọ yìí lẹ̀ wọ́n ní ṣínà kí mo fẹ́ dá sí fún kò kàn mí nà àmúlẹ̀ lè ṣe bẹ́ẹ̀. Mo ní ẹjẹ́ àgbálẹ̀ kọ́ mọ́ bá fi sọ yín lẹ́nu ayé tí mọ̀ọ́mọ́ yín. Ọ̀nà tó bá rí bẹ́ẹ̀ máa pè CP Ọ̀yọ́. Èmi ni mo wà nídìí ẹ̀ tí wọ́n fi gbà kalẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n gbà kalẹ̀, mọ́tò ẹ̀ tí wọ́n gbé àti àwọn property ẹ̀, èmi ni mo ní kọ́lọ́yè Sunday Igboho pé àbúrò wa kan à ń pè ní Kàbírù, òun ló ń tẹ̀lé lọ sí zone 2 tí wọ́n fi lọ gbà àwọn ẹrù ẹ̀ kalẹ̀. A sì mọ̀ pé ọ̀dọ̀ Onítìrí ló wà, Onítìrí ò sì gbà kalẹ̀. Ó rí gbogbo ohun tó o bá ṣe láyé yìí ò ní gbé. Aburú ló bá ṣe ni àwọn ẹ̀dá yìí ò ní gbàgbé. Ọba tí ó ṣẹ̀fún ò ní kú. Máa ṣe ohun tó o bá ṣe lóhun tó o bá ṣe ni wọ́n fi sán lẹ́san. Ìgbà tó yá, àwọn èèyàn tó wà ní gúrùpù ọmọ bọ̀tá, gbogbo àwọn ọ̀rọ̀ tó máa ń sọ sílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ máa ń sẹ̀yẹ̀ sí mi. Mi ò ti torí ẹ̀ kí n wá sórí péèjì yìí rí kí n láǹfààní kí n sọ́rí pé ọmọ bọ̀tá o. Bẹ́ẹ̀ náà àwọn kan náà ń ṣe bẹ́ẹ̀ náà. Ó rí gbogbo tó o bá ṣe ní kọ̀kọ̀ tára yóò lè wí lọ́jọ́ tó o bá ń bẹ láyé, lọ́jọ́ o bá kú tán wọ́n sọ gbàgbá wálé à. O sì mọ̀ wípé gbogbo àwọn tó kó sórí gúrùpù, 40% ni wọ́n tẹ̀lé ọ, 60% wọ́n wábẹ̀ láti mọ wá wò ẹ̀sìn rẹ̀ ni. But ọ̀pọ̀lọpọ̀ mọ rudiment of life. Ayé òye ọ̀pọ̀lọpọ̀ wọ́n bọ́ sínú ayé ni wọ́n ń jẹ ayé lọ. Wọn ò mọ̀ pé ohun tó bá dùn àmọ́ pa ni. Ohun tó kó bá Saheed ni wípé èmi mo rí wájú mú lọ́dọ̀ ọmọ ẹ lọ́dọ̀ òmìnira. Ohun tó sì fà ni wípé orí owúlò lọ́dọ̀ Ìgbòho jẹ́ á fi oúnjẹ fà ọ́ mọ́ra ń bì yìí. Wọ́n fi oúnjẹ fà á mọ́ra bó tí àwọn ni wọ́n rán ní pé ó dáa ẹ ṣé wàá lọ print fìlà, ìwọ ni kò lọ print vest. Orí wọn bá tọ́rọ́tọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n rí ń bẹ̀ ló sọ wọ́n dẹni àánú. Bàbá wa Yẹmí Ẹlẹ́bùbọn sì ní èké ní pẹ̀rú o, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní pẹ̀yìnkẹ́ni tí bá dání. Èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní pèyìnkẹ́ni tí bá dání. Bọ́ọ̀ bá báyàn ṣe má kò nílò pé ọ̀ ń sọ̀rọ̀ rẹ̀ láì dáa, kò nílò kọ́ mọ̀ bàjẹ́. Bọ́ ọba tí wàá ríbi tí wọ́n ti bú olóyè Sunday Igboho, ó wàá gé, ó wàá gbé fọ́tò ara rẹ̀ sí. Orí àwọn orí kan wà, bọ́ ọba bá wọn jà bóyìí ọba lé ibi tẹ́ni méjì bá ti ń jà, koríko bẹ̀ ni ó forí fà. Nítorí onídìí mo ti bá a dé ológbò ṣẹ̀ṣẹ̀ ẹsẹ̀ mo ti bá a ṣẹ̀, ọjọ́ tí ìgbín bá fẹnu kọsẹ̀ ọjọ́ náà lọ̀rọ̀ ẹkún bọ̀ fún ṣìṣẹ́. Àwọn kan ti bá odídí, wọ́n ti lu ológbò ṣẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ bá perí wọn láì da ẹ̀yin nìkan mọ̀ ṣe. Ẹjẹ́ àgbàgbé superstition, ẹjẹ́ àgbàgbé páyédayé ọ̀làjú. Àmọ́ ohun tí wọ́n jẹ lọ́jọ́ tí wọ́n bí wa, àmọ́ ohun tí wọ́n fún wa jẹ lọ́jọ́ tá a kéré. Àmọ́ pọ̀lọpọ̀ kò lóògùn. Bí ọ̀bá lóògùn, mọ́dàrí kan tí ń bẹ lára rẹ̀ torí fi ń kó Ìgbòho yọ, ṣé wọ́n rí ṣe? Bó ṣe jẹ́gbọ́n mi yẹn, mo máa avoid ẹ̀ níbi àwọn nǹkan kan. Tóun náà mọ̀ pé mo máa avoid òun.
Gbogbo tí mo bá ti mọ̀ wípé ó lè padà fa ẹ ṣínà ń gbọ́ kí ló dé tó ṣe bẹ́ẹ̀ yẹn, mo máa ń avoid ẹ̀. Pàtí ṣínà ó rẹ̀ jẹ́ bá ṣe kí wàá aláyẹ rẹ lómi o. A ní ta ni kí n rán? Màá ní àpé akẹ́rán bọ̀dà wálé àbí kẹ́ rán kébì. A ní ẹ̀wọ́n náà lè ṣe ẹ̀wọ̀n àlàyé mi busy. Nítorí ohun tó bá lè fà á tí mi ò bá ríṣẹ́ yẹn jẹ́, tó bá lè fi fà á tí ó fi bínú, mi mo máa avoid ẹ̀. Nítorí mo mọ̀ yí pé nǹkan kan fọhùn lára ẹ̀. I usually avoid it. Nínú ẹni tó yẹ kó máa jókòó sí ẹ̀gbẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì ni mo wà. Ṣùgbọ́n ọmọkùnrin kan pé mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Bẹ́ẹ̀ ni mo ṣe rí. Mo súnmọ́ níwọ̀n ẹgbẹ̀je, mo wá ta kété sí. Tí ẹ bá ṣe kó bá nílò mi wá pé ṣínà ọ̀gá rẹ̀ mẹ́bọ̀ kí n ní pè. Àfi tá a bá ní nǹkan kan tá a jọ sọ tì tó yẹ ká ṣe aláyẹ yẹsà. Nítorí èèyàn mẹ́ta ni máa ń sorí burúkú lára ẹni táṣẹ Ọlọ́run bá wà lára ẹ̀. Ìyàwó máa ń sorí burúkú lára ẹ̀, ọ̀rẹ́ máa ń sorí burúkú lára ẹ̀, àwọn àbúrò ẹbí ó sorí burúkú lára ẹ̀. Ó kàn kọsẹ̀ ní ẹ̀gbọ́n wa ní ẹ̀gbọ́n wa ní lọ kàtán Yusufu. Àwọn ọmọ ìyá rẹ̀ ò gbà kó jíṣẹ́ Ọlọ́run ni. Wọ́n kọsẹ̀ lára ẹ̀. Wọ́n tà sóko ẹrú. Àwọn ẹbí rẹ̀ kọsẹ̀ lára ẹ̀. Wọ́n mọ̀ pòun lògo ìdílé àwọn. Bọ́ ọba ti wá mọ̀ yìí pé ẹni yìí kankan fọhùn lára rẹ̀. Orí bọ́ ọba ti lè sọ̀pọ́ọ̀tì kádàrá ẹ̀. Jókòó jẹ́jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ò mọ kádàrá Ìgbòho. Ẹ̀pọ̀n àgbò tó fì yìí, èèyàn mélòó ló ṣe bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ síbẹ̀ rí tó rẹsẹ̀ kájárí? Ọlọ́run ń bẹ lára rẹ̀, mọ́jà kára wa. Àwọn kan wà, Ọlọ́run ló ń fẹ́ wọn. No matter how the situation may be, Ọlọ́run kàn máa kẹ́ni. Gbogbo làásìgbò yìí, ọ̀fọ̀ fìrùnàgbá lára olóyè Sunday Igboho. À ń sọ̀rọ̀ ọjọ́ kan, oníṣínà oníṣẹ́ ọmọ pé wàhálà tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ mo ti gbàgbé àwọn àkáǹtì kan tí mo ní sáwọn àwọn báǹkì kan, mi ò fẹ́ dápọ̀ àwọn báǹkì yẹn, mi ò mọ̀ pé mo lákáǹtì síbẹ̀ ṣá. Mo ní lọ́nà wo ọmọ àwọn àkáǹtì ọ́fíìsà yẹn, wọ́n á kàn wá wípé ọmọ àwọn obìnrin lọ́sẹ̀ máa ń rán wá, á kàn ní ẹ yẹsà, wọ́n fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ òun, wọ́n ní tóun ò bá ti ní ti tájẹ́ẹ̀tì ẹ, tóun ò bá ti fowó sàkáǹtì, ọmọ adóhùn dúró, casual worker ni wọ́n gbọ́ òun sí báǹkì. Òun wà ní èlò ni tóun bá gbé sàkáǹtì ẹ, tẹ bá lè fi 100 million àbí 50 million síbẹ̀, ọmọ retain òun. Ó lọ́wọ́ àgbẹ̀ lókè ẹ, òun á dẹ̀ fi 50 million yẹn sínú àkáǹtì yẹn. Ó lóun ti wá gbàgbé bí àkáǹtì 10 tóun ò rántí. Ìgbà tí wọ́n wá freeze àkáǹtì yìí, tí wọ́n wá print gbogbo àkáǹtì tóun ní wá fóun, ló wá ọ̀gá ṣóun ní àkáǹtì sí báǹkì báyìí, ṣóun ní àkáǹtì sí báǹkì báyìí. À òun ti kọ́dà òun ò rántí àkáǹtì officer tó ní àkáǹtì tóun ṣí àkáǹtì yẹn lórúkọ ẹ̀. Mo kí sister mi Olúwa Kẹ́mi Ìfẹ́ Olúwa. Forward ever, backward never. Whoever that look down at you will surely come back and meet you at the great top. Because the Lord is your shepherd, you shall not want. He makes you to lie down in green pastures. He lead you beside the sea water. He restore your soul. He lead you beside the righteousness. For his name's sake, even though you walk through the valley of shadow of death, you shall fear no evil. But thou with you the rock and the sky, they comfort you. Thou prepared the table before you in the presence of your enemy. Thou shalt cover your head with all the comfort. So surely goodness and mercy shall follow you all the days of your lives, and you shall dwell in the house of the Lord Forever and ever, amen. Mo kí ìyá mi, nǹkan kò ní ṣàlàáfíà yín. Orí olóyè Mọ́jàsọ́lá ti gbàgbé ọ̀pọ̀lọpọ̀ àkáǹtì gẹ́gẹ́ bí ẹni tí owó ebi èé pa lọ síbi àwọn owó kan. Olóyè Mọ́jàsọ́lá ti gbàgbé ó wáyé àkáǹtì tí wọ́n wá freeze yẹn ló jẹ́ kí olóyè Mọ́jàsọ́lá rò pé, ah, Ṣínà, ṣé má parọ́ fún ọ? Ìgbà ó mọ kí ẹnu gbéyàn, kí ẹ̀gbọ́n yẹn fi sọ mí àbí, Ṣínà, ṣé má parọ́ fún ọ? Owó tí mo ní ní àkáǹtì, ká máa ná 20 years àlè tó ṣì mọ́. Ìmọ̀ pé mo ti lówó tó bá. Mo ní ẹ̀ẹ́, mo tún wá, mo ní ẹ̀ẹ́. Ọ ní Ṣínà, wà láì tí n bá send àkáǹtì mi sí ọ, ẹ̀rù ó bọ̀. Ìmọ̀ pé mo lówó láwọn àkáǹtì yẹn. Àwọn kan sì láyé rẹ̀ bàjẹ́ ló fi mọ̀. Ó wárí àwọn Saheed, bọ́ ọ bá fẹ́ tẹ̀lé yẹn, tẹ̀lé pẹ̀lú ọkọ̀ kan, pẹ̀lú inú kan, tẹ̀lé pẹ̀lú ṣùgbọ́n ẹ̀. Lady K lè jẹ́rìí ìgbà tí wọ́n wà lẹ́gbọ̀ọ́ pé mo wá sílé yẹn, bóyá èmi jà bẹ́ẹ̀ mẹ́ta tí n bá wá gan táláyé bá láa lọ́rọ̀. Tá a bá ti sọ̀rọ̀ wa tán, wọ́n á ní ẹ̀dúró dèmí, mò ń bọ̀. Màá ní Lady K, èmi ń lọ. Mr. Isa ti lọ, ẹ̀ sùn ní. Èmi ò sùn jàre, èmi ń lọ. Mi ò rárá dá dúró. And I don't expect anything from him. Àìmọye ìjà, orí ẹ̀ ti dàrú tiẹ̀, orí ẹ̀ ti dàrú. That is me. Tẹ̀lé pẹ̀lú ṣùgbọ́n ẹ̀ mọ́ expect wípé ọ̀gá rẹ ni kó máa fún ọ lówó oúnjẹ. Ọlọ́run ó ṣe tiẹ̀ náà lọ́nà míì. Bí má gàfárà lè rọ̀ bí wájà alẹ́ ní mi náà kúrò. Ọlọ́run ní máa ń kẹ̀dá. Àmọ́ pọ̀lọpọ̀ wọ́n expect pé Ìgbòho gbọ́dọ̀ gbé mọ́tò fún mi, ó gbọ́dọ̀ ra ọkọ̀ fún mi, ó gbọ́dọ̀ ra lẹ̀ fún mi, ó gbọ́dọ̀ kọ́lé fún mi. Ẹbí ẹ̀ mélòó ló ti kọ́lé fún? Látàrí olóyè Sunday Igboho, à ń pe ọkùnrin kan Sami Japan, ó gbé mọ́tò fún Saheed ọmọ bọ̀tá. Ta ló jẹ́ kó gbé mọ́tò fún? Àmọ́ mo wá rí àwọn kan, wọ́n send voice note kan sí mi, wọ́n láwọn boys olóyè Sunday Igboho ló pa. Ṣé ẹ mọ bí tí ọmọ bọ̀tá ń gbé? Ọmọ bọ̀tá tó ti fìlú lẹ̀, tó ti lọ ń gbé Ghana. Táwa ló ráyè tiẹ̀ tí ó wà lọ Ghana? Orí fúnra wọn náà ni wọ́n mọ fúnra wọn lóògùn jẹ, fúnra wọn lójú tì wọ́n. Ní Yorùbá fi ní èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ní pèyèkẹni tí bá dànù. Ọ̀pọ̀lọpọ̀ wọn fi orúkọ Ìgbòho nínú ẹ̀mù tán, wọ́n rò páwọn ó yá láṣọ perégedé bí ọwọ́ aṣọ ni. Wọ́n sì mọ̀ wípé ọba tí pa Ísírẹ́lì mọ́ kèé tògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. He who keep Israel will not slumber. Even though I'm a Muslim, I still go through my Bibles. Nítorí mo rí kà nínú Bíbélì ní pé inú mi dùn nígbà tí mo gbọ́ pé ara ẹja lọ sílé Olúwa. I don't discriminate any religion. Oh, why? A lot of people fall in love for money and what they hear. Àwọn onítìrí wọ́n kọ́ ọ̀pọ̀lọpọ̀ agitators látàrí wípé olè lẹ́yìn kínní ẹja fún yín lówó. Wọ́n rí i pé olójú kòkòrò ní ẹja fowó tàn wọ́n. Wọ́n fowó tàn pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀dá tí ò bá ti yáyọ ọkàn, ohun bí tí ní jolùṣẹ́ lójú.
Wọ́n fowó tàn pọ̀lọpọ̀. Ẹ̀kejì, ẹlòmíì wọn ò fowó tàn án, ọ̀rọ̀ dúndùn ni wọ́n fi tàn wọ́n. Látàrí wípé a ti gba lẹ́tà lọ́wọ́ àjọ àgbáyé, a ṣẹ̀ṣẹ̀ ṣe mítìn tán pẹ̀lú àjọ àgbáyé. Ìwọ tí ẹ béèrè wípé ẹ fọwọ́dù lẹ́tà yìí sí mi, fọ́tò bí tẹ́ ẹ ti wà ní conference meeting, ẹ fọwọ́dù ẹ̀ sí mi. Afọ́jú wa ń fa afọ́jú pọ̀ pa. Ọ̀pọ̀lọpọ̀ yín ohun tí wọ́n ń sọ lẹ̀ ń gbọ́. A lot of people fall in love by Olúwa sọ fún mi wípé because they know you are into religious slavery. Ẹrú ẹ̀sìn lọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò lè dá Bíbélì ara rẹ̀ kà fúnra rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ò lè dá Kùránì ara rẹ̀ kà fúnra rẹ̀ láti lọ wò ó. Àmọ́ ohun tí àáfàá mi sọ, ohun tí wòlíì mi sọ, ohun tí ìyá wa sọ wípé Olúwa bòun sọ̀rọ̀, Olúwa bá mi sọ̀rọ̀ lọ̀pọ̀lọpọ̀ fi tẹ̀lé Onítìrí. When you don't have your own thinking faculty, I will descend so low to use your own thinking faculty. That means my brain is not more functional. Mo rẹra mi lẹ̀ ní tí mo bá lo làákàyè tiẹ̀, ìtumọ̀ ẹ̀ ní wípé ọpọlọ tèmi kò ṣiṣẹ́. Béèyàn bá sọ fún ọ wípé báyìí kàṣá tẹ̀lé wà nígbà tí olóyè Májàsọ́lá ní ó yá, òun gan ni ó ṣíwájú rálì. Ó yá, sọ iwájú tí Onítìrí ṣíwájú tó ní ẹ̀ka lọ nírújọ́ tẹ́ ẹ fẹ́ lọ gba Ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́, Onítìrí ló yẹ kó síwájú kó gbé miles, kí adelé náà síwájú láàfin mọ̀ wípé rárá wọ́n mọ tí wọ́n ń ṣe. Orí ọmọ ọlọ́mọ ni wọ́n ránṣẹ́ dé tòrutòru. Àjọ àgbáyé ṣé wọ́n ti wá gbà yín kalẹ̀ báyìí? Olè ojú kòkòrò ló pa Saheed. Gbogbo ẹ̀dá tí ò bá ti lè jókòó tí wọ́n bá sọ̀rọ̀ fún ọ kó jókòó kó digest ẹ̀, irú ibi tí wọ́n máa ń gúnlẹ̀ sí rèé. Àjọ àgbáyé wádà. Ẹni tá à ń pè lólórí yín, ṣé gbogbo yín rí jọ̀kan rí kẹjọ jókòó kẹjọ ya fọ́tò? Èèyàn kan ń gbénú òkùnkùn ń tafà sínú ìmọ́lẹ̀. Ó ṣe kò ṣe, tẹ́ ẹ bá bí ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ò rí Sunday Igboho rí, á rí ẹbí ẹ̀ kan, á rí ọ̀rẹ́ ẹ̀ kan, á rí alábàágbé ẹ̀ kan tí ó ti bá pàdé pé lọ́jọ́ tó wá ṣe rálì bí báyìí mi rí rí. Èèyàn mélòó lórí Onítìrí rí? Invisible Onítìrí. Thank you, sir. And Onítìrí will not allow anybody to question her. He's doing it with audacity. And all of you follow her blindly. They exhaust people, drain them, dry their accounts, collect money from them. Now, where have you ended? Níbo ni gbogbo yín gúnlẹ̀ sí? Iná tí wàá dé dórí kókó, agbada tí wàá sojú iná yanranyanran, ó du ọba tí bọ́sù gẹ̀gẹ̀ sí wíjọ́, ikú tí wàá ń pelégédé, ìkókó ọbẹ̀ ń ṣòfò. Ọ̀pọ̀lọpọ̀ kúkú òjò lẹ́gbọ́ ẹ̀dàmí agbada nù. Omi agbada tẹ́ ẹ nínà ni bàbá Akí Akíntóyè àtolóyè Sunday Igboho. Kúkú òjò lẹ́gbọ́. Níbo ni gbogbo yín wá gúnlẹ̀ sí?
Ajá tanra wa. Gbogbo ọ̀nà tí Yorùbá Nation fi wáyé nísìnyí, ó ti gba pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó sì ti gba làákàyè. Ó ti gba pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ti gba làákàyè, nítorí ọ̀rọ̀ tá à ń fọgbọ́n ṣe, ẹ ti láǹfààní, ẹ ti kó wa síta bí ọmọ ọjọ́ 8. Gbogbo àwọn tẹ́ ẹ fẹ́ láǹfààní tí wọ́n wò wípé ṣó lè rí bẹ́ẹ̀, ṣó lè rí bẹ́ẹ̀, ó rí unripe fruit lẹ ti bó fáyé pé kán máa jẹ. Ṣó lè dọ̀la kẹ́ ẹ mú èso dé wípé ẹ wá jẹ, wọ́n ní ẹ má gbà lọ́wọ́ wọn o. Orí ọ̀rọ̀ Yorùbá Nation ó ti gba pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú nǹkan tí àwọn òmìnira lẹ fẹ́ gbà wá, ẹ ti wá sọ́dọ̀ òmìnira. Ó ti gba pẹ̀lẹ́pẹ̀lẹ́ nítorí gbogbo àwọn tí ẹ láǹfààní tí wọ́n wò pé eré ni wọ́n ń ṣe, orí látàrí hooliganism, felony, coup táwọn onítìrí ti dánwò, ó ti jẹ́ kí àwọn ìjọba gbọ́n sí i àẹ́dì gbogbo tẹ́ ẹ bá ń gbé bọ̀. Ló fi jẹ́ wípé olóyè Sunday Igboho náà, ọ̀rọ̀ yìí ó gba làákàyè. Ọsàn tí ò tí ì pọ́n tẹ láǹfààní tẹ gé, ó ti wá ń ka aráyé léyìn gangan gan. Ọsàn táwọn bàbá bá jẹ́ Akíntóyè tí olóyè Sunday Igboho wò pé ẹjẹ́ àfilẹ̀, ẹjẹ́ á máa bomi rí, ẹjẹ́ á jẹ́ kí òòrùn ọ̀pá, ẹjẹ́ á máa wò ó. Ẹ ti láǹfààní, ẹ ti gé, ẹ ti ń jó máa ka aráyé léyìn gangan gan. Òun ló fi jẹ́ wípé má bá òpònú èèyàn dà kan pọ̀. Ọ̀rọ̀ wa ń bẹ lọ́wọ́ Ọlọ́run, ọba tí dúró ti ní yọ bá wa yanjú ẹ̀. Àmọ́ bọ́n bá tó àsìkò àtiṣu fùró kúkú là. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ lórí bàbá Bánjí Akíntóyè. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho. Má gbàgbé, àwọn bàbá Bánjí Akíntóyè wọ́n ti wà lẹ́nu Yorùbá Nation agitating látọdún tó ti pẹ́. Olóyè Sunday Igboho wọ bẹ̀tán nìmọ́lẹ̀ dé. Àwọn bàbá yìí ló wá bá Ìgbòho lé wípé èyí tó ń jà fún pé kí Fúlàní ó kúrò lórí ilẹ̀ wa, ohun tá a lè fi rí gbogbo ẹ̀ ṣe rèé, àyàfi tá a bá rí òmìnira ilẹ̀ Yorùbá gbà la fi lè láwọ̀ Fúlàní lé. Ìmọ̀ràn ni wọ́n fún olóyè Sunday Igboho ló tẹ̀lé. Àwọn kan ti ń sáré ẹ̀ fáwọn tí ọ̀bá mọ̀. Olóyè Sunday Igboho kò sì mọ̀ yọ ọ̀ṣọ́jọ̀ṣọ́ lọ fáwọn tí wọ́n ti ń rìnà, tí wọ́n mọbi tí wọ́n rìnà dé, ló fi ń tẹ̀lé bàbá Bánjí Akíntóyè gẹ́gẹ́ bíi pé ẹ̀yin lẹ ní ọ̀nà tààtọ̀ yìí ní fi ń tẹ̀lé wọn. Ọ wá láwọn tó báyàn níbi ọ̀nà tí wọ́n fẹ́ mọ̀nà rìn jù àwọn tí ń tọ̀nà lọ, àwọn lóní tì í. Orí Àkànbí, òtútù tí wọ́n ń kìlọ̀ fún ní pátá, ooru tí ń kìlọ̀ fálákànkù ẹ̀rù. Gbogbo ẹni tó fi Yorùbá Nation kówó jọ, òun nu Ọlọ́run. Gbogbo ẹni tó fi Yorùbá Nation tó fi wórúkọ, òun nu Ọlọ́run. Gbogbo ẹni tó fi Yorùbá Nation tóun tó fi láǹfààní tó fi ẹ̀rí ṣe ara rẹ̀, òun nu Ọlọ́run. Àkànbí, àní ní Dubai lọ, afẹ́ máa lọ, àní lọ́dọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ́dọ̀ kọ̀kọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyílọ àyíwọ̀ báyìí lọ́wọ́ ń yẹnu, àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ máa ń tẹ̀nà. Àkànbí, mo fẹ́ máa fún yìí ṣèlú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èyí tá a jọ ṣètò.
Ẹran bínú ń bínú, tọ́mọ ń bínú o.
Àkànbí, mo fẹ́ máa fèyí ṣèlú. Mo dúpẹ́ Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí láti bí ọ̀sẹ̀ kan tẹ́ ẹ rí mi. Ara ti le, ara ti le, orí àwẹ̀ tá a gbà táyẹ̀ ló fẹ́ láǹfààní, ló fẹ́ mú malaria wá.
Ṣé bá jẹ lábẹ̀jẹ́ sí iṣẹ́ ọwọ́ tiwa lọ́la wà á jẹ.
Àdúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń dúró tì mí nígbà gbogbo lọ́jọ́ gbogbo.
Ohun tí ó yẹ wọ́n wí
Tí n bá ti dé tẹ́jà fẹ́ gbọ́ wóróworó tí mo fẹ́ sọ.
Ta ni ó dá orí láyé?
Ẹ dákun, ẹ mọ́ lọ bá mi subscribe sórí YouTube channel wa, Mr Wisdom TV.
Àdìsọ́.
Àkànní, a ò nílò lọ ẹja tó lọ tí ò ní sàlẹ̀ omi, ànílò lọ kọ̀ọ̀kan tó lọ tí ò ní sàlẹ̀ omi. Ayé lọ àyùbọ̀ báyìí lọ wọ́n yẹnu àtìpẹ́lẹsẹ̀ ẹ̀ tẹ̀. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.
Ẹ̀gbọ́n.
Ọ̀rí Saheed ọmọ bọ̀tá, iwájú tó dojúkọ kó má ṣòro, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́.
Ẹgbà kádàrá ẹ̀dá tó gbà kádàrá.
Gbogbo wa la kẹ́kọ̀ọ́ níbi ikú rẹ̀.
Ẹgbàrún fẹ́mi sàkọlá ló jọ.
Ó dàbọ̀, ó dàbọ̀.
Wa.